Ẹ má máa gbé òṣoògùn máa o.
Wọ́n sọ o.
Ẹ má wí bẹ́ẹ̀ o, ẹ má sọ bẹ́ẹ̀ máa o.
Wọ́n lé ọtọ̀ nílẹ̀ ní tí ń lé ọ.
Ògùn bẹ́ o.
Tààrà.
Ògùn bẹ́ o.
Masha Allah.
Ògùn bẹ́ o. Àmọ́ ń tó jù ú lọ, òun là á gbélékè rẹ̀.
Tó jù lọ là á gbélékè rẹ̀.
Èyí tó wá ju ògùn lọ làwọn yanjú.
Èyí tó ju oògùn lọ làwọn jòkó ti níyà yìí.
Bá ń gbé, bá ń gbé fún báwọn.
Ìyá wa.
Ọyọ ẹ̀sọ́ ń tẹ̀ rí.
Mo sùn ni Mo sùn nínú ilé, mo sì gbé ìtọ̀ mi, mo gbé sọ́dẹ̀dẹ̀.
Ẹnikẹ́ni. Ilẹ̀ gbé bẹ́ẹ̀ ìtọ̀.
Ìtọ̀ ni.
Ìtọ̀ tá a máa tọ̀ bí kò.
Ee, èmi ò bá bà kankan bí pò mọ́ láàárọ̀ ọjọ́ kejì.
Ẹ̀yin lẹ́ni dàrú ni.
Èmi kọ́ àwọn ọmọdéde ń tọ́jà.
Ẹ tilẹ̀kùn ni.
Ìmọ̀ kúkú tilẹ̀kùn.
Ẹ má gba mẹ́kùn, ẹ tilẹ̀kùn.
Mo tilẹ̀kùn o, kọ́dà mo tún fi ẹrí mi, mo fi sọ kí ilẹ̀kùn báyìí tí mo tún há lẹ̀kùn, mi ọmọdéde ń tọ́ fa ìtọ̀.
Nígbà tí ó dàárọ̀.
Gbogbo ìtọ̀ gbẹ nínú pò ní.
Ọ ẹ̀mí ló lọ́sẹ̀lẹ̀ bẹ́ẹ̀.
Ó dà méjì.
Tọ̀ bá ń gbé. Wọ́n sì ń na sùrọ̀ sí ìtọ̀.
Wọ́n sì ń fa.
Wọ́n ń fa àgùn.
Àṣẹ́kọ̀ọ́ sí tí ó wúlò.
Àwọn ní òṣoògùn. Ọ ta ló ní òṣàgbára? Ta ní sọ bẹ́ẹ̀?
Ta ló sọ bẹ́ẹ̀? Who are you?
Ìyá tilẹ̀kùn ẹ̀. O ò tí ì gbọ́ nǹkan kan.
Wọ́n sì tọ̀ sínú kó tó kún.
Ṣé ẹ fẹ́ gbọ́ mi àbẹ́ ẹ̀ gbọ́?
Allahu Akbar.
Àwọn jẹ̀mọ́ ò fẹ́ gbọ́ mọ́.
Gbọ́yé bàbá.
Ẹ tún gbọ́ yìí tójú tọ̀ lọ. Ìyá ìtọ̀ tí yẹn máa tọ̀ lásùbà ní lóru ta yìí lè jáde tá a máa nípin ní ipò ńlọ tá a máa tọ̀ sí. Wọ́n wá ìyá tọ̀ síbẹ̀.
Tó sì kún.
Ó sì kún dáadáa. Wọ́n sì tilẹ̀kùn wọn. Wọn ò sì ná wọn ò ná wọn lè dàtọ̀ nù. Ó sì dàárọ̀ kó o sì gbẹ.
Wọn ò sì sílẹ̀kùn, wọn bá lẹ̀kùn sísí.
Ọwọ́ adé méjì bẹ́ẹ̀. Àwọn oníwọlé wa na sùrọ̀ sí.
Wọ́n tí wọ́n ní díẹ̀.
Inú ilé ìyá sì sùn.
La ilaha illallah.
Ọ̀kanu. Bí wọ́n ti ń fa ìtọ̀ náà, ìyá sì ń rápẹrẹ pé nǹkan ń ṣe àwọn.
Masha Allah.
Bẹ́ẹ̀ ni ayé ẹ̀fọ́.
Bẹ́ẹ̀ ni.
Tọ̀ èyí ò dúró wọn. Èyí tó tún wá le jù yín òun lọ wá tún gbọ́ lẹ́nu ìyá.
Mo sùn ní èyí.
Nígbà ń bọ̀ ńgbà mọ gbọ́ lánàá èmi gan fọ́. Mọ fọ́ mọ fọ́. Ẹ́ mọ fọ́ fún ọ̀rọ̀ náà, mo sì fọ́ fún àdìsí náà. Ìyá tó wá sùn èyí tó jẹ́ pàpàǹbarì. Ọ̀yà bọ̀ ẹ̀sọ́ ẹ̀ ẹ̀ náà lẹ́nu nǹkan yìí.
Mo sùn ní ìsìnmọ́dédé tó ṣẹlẹ̀.
Ẹ̀hẹ́n.
Bí skẹ́ẹ̀tì ṣe bọ́ lára mi, ó yọ́ lọ́wọ́n bó yá wọn tán bọ́.
Síkẹ̀tì wọ́n dà.
Èmi ò rí i.
Ẹ kí mo ṣe ọlọ́run jẹ wá.
Ìwọ ní òsì kan, ìyá lọ́wọ́ sùn, wọ́n sì wọ bẹtí sùn. Nígbà tí wọ́n di, ìyá ò bá bẹtí lára wọn mọ́.
Ẹ kí mo sí má.
Allahu Akbar.
Olùsìbójú wo kò tó ní òsì nǹkan kò sí nǹkan.
Àwọn fẹ́ la bẹ́ẹ̀sì nù.
Fíìmù ni ìyá sọ fún ọ yìí, mo rò pé tíátà ló ń sọ. Ìyá láwọn sùn, wọ́n sì wọ síkẹ́ẹ̀tì sùn. Ó sì dàárọ̀ tí wọ́n tí yóò jì í. Ìyá. Wọ́n ní tẹ́lẹ̀kùn fi ń sunkún lálẹ́ rẹ̀ fẹ́rẹ̀ rẹ̀. Ìyá ọ̀ma ń tọ́ bọ́sikẹ́tì mọ́. Ìyá wa lé àwọn ọ̀ma wọn kúrú lé àwọn tú àwọn ọ̀bá síkẹ́ẹ̀tì. Ẹni tó na súrọ̀ sí tọ̀. Ìgbà tó wá mú tọ̀, òun náà ló gba síkẹ́ẹ̀tì. Ìyá wa kíní wa ni wọ́n ń dààmú ìyá, àmọ́ kí ló wá gbé ìyá dúró báyìí? Torí àná tí ìyá wa sọ fún mi, ìyá ní orúkọ Ọlọ́run ló gbé òun dúró, toró ti yẹ káwọn lọ ń bọ̀. Ó ní gbogbo àrà tí wọ́n ń dà yìí, àrà káwọn kú káwọn kú ni. Àmọ́ ìyá ò fi àdúrà lẹ̀.
Alhamdulillah.
Ọ̀yà wa gbé fún ìyá. Mo fún yín lóògùn rí, mo fún yín lájò kan rí, ẹjà ṣe jẹ lọ́dọ̀ mi.
Kọ́dẹ̀ mi ètí ẹ fẹ́ yọjú torí ojú máa ń tì mí.
Ọ̀pá ní ẹgbẹ́ wọn. Ìyá wa, agbára ayé nu wọ́n máa ń pè agbára ayé, agbára ayé fẹ́ni tí ó bá gbà pé agbára ń bẹ fáyé, àmọ́ agbára Ọlọ́run lọ́wọ́ gbẹ̀yìn dúró. Tọ́lẹ́ ẹni wọ́n fa ìtọ́ rẹ̀, wọ́n fi ọmọ ẹgbẹ́ náà ni. Ẹni wọ́n sì bọ́sikẹ́tì lára rẹ̀, wọ́n fẹ́ dè má lé àárẹ̀ náà ni.
Hayakumullah.
A máa fi agbára Ọlọ́run àtagbára gbogbo ntí Ọlọ́run fi ṣètò ayé sẹ́nìkan ọ̀ máa fòun nìkan àtẹ̀yẹ àtàwọn ọmọ yín, gbogbo ẹni tí ń fa ìtọ̀ àtẹni ọ bọ́sikẹ́tì pẹ̀lú ògùn Ọlọ́run ọmọ rẹ̀ ní èdè málẹ̀kùn ní fìdí ẹ̀.
Amina ya Allah.
Ẹ ṣe ámílẹ̀ kan sí.
Amina ya Allah.
Ẹ ṣe ámílẹ̀ kan sí.
Amina ya Allah.
Ẹ má fọlọ́run lẹ̀.
Ẹ má bọ́ lọ́n lẹ̀ yá.
Ẹ máa ṣe tọ́lọ́run lọ.
Má ṣe tiẹ̀ lọ.
Ẹ sì máa ṣàdúrà yín lọ.
Wọ́n ṣàdúrà.
Ọlọ́run ti bá yín ṣàdéhùn wípé wà inna jundana
Lahumul ghalibun.
Ẹ fi yókù lẹ̀ fọlọ́run. Ó ti dùn ẹlẹ́yìn òkú.
Hayakumullah.